Aṣọ àfàyà bá a ṣe gbà.
She will not dance to the extent that the gown will tear. We will bring the gown back.
A ní jẹ́ kó yà.
We will not allow it to get With
Ẹ pẹ̀lẹ́ bẹ̀. Àwọn olóòrẹ́ ò ní pé òun àyà.
She's my friend, I will give her.
Ó ní bọ̀ ká má gbàgbé promise wa o.
But don't forget your promise.
Pé kò gbọ́dọ̀ ya ló ń
It was not tear.
La gbé sínú báàgì.
And we put it in the bag.
Mo ra dé ló wọ̀ owó ó yà ó fi tiẹ̀ ó ká.
Try it on. It's beautiful, beautiful.
Everything borrowed.
Gbogbo ẹ̀ wọ́n ya ni.
Ẹni tó yá aṣọ ìgbéyàwó níjọ́sí yẹn.
That woman that borrowed wedding gown that day
Òun ni director of public prosecution l'Ondo State báyìí.
She's now the director state prosecution in Ondo State.
Gbogbo ẹjọ́ tó ń fẹ́ ṣe l'Ondo, ó gbọ́dọ̀ jókòó, ló máa fọwọ́ sí báyìí.
Whatever judgment that will be passed in Ondo State you have to pass through her.
Wá yá aṣọ ní ọjọ́ sí. Má rò pé torí pò ń la nǹkan kọjá pé òpin ẹ nìyẹn.
Don't think because you are passing through something because that's your end.
Ohun tó ń là kọjá ò sọ pé ó pin ẹ.
That thing you are passing through is not your end.
Ògo kan wà níwájú.
There is a glory ahead.
Ìwọ máa lọ.
You continue to go.
Má dúró.
Don't stop.
Má jẹ́ kí n tó ń là kọjá gbé ọ mì.
Don't allow what you are passing through to swallow you.
Mo bá ayé ẹnìkan sọ̀rọ̀.
You speak to one
Ohun tó ń là kọjá yìí.
That thing you are passing through.
Bámín ẹ bá borí, ó máa di ẹ̀rí.
If your amen can prevail, it will become a testimony.
Tell your neighbor, "This is not my last level."
Ẹ sọ fún aládùúgbò yìí pé
Make a shout and say, "This is not my last level."
This is not my last
Tell him, "I'm going to the next level."
I am going to the next I am going to the next level.
Somebody shout, "I'm going to the."
Mo ń lọ sí ìpele tó kàn.
Pé bá mi lókè, bá mi lókè.
Meet me there.
Bẹ́ẹ̀ni. I'm speaking on the force of love that provoke this so-called destination.
Wọ́n máa sọ nípa òfin tó sọ̀rọ̀ nípa ibi tí à ń lọ yìí.
Pressing towards the mark. Mark yẹn la.
Lílépa eré ìje náà.
A dẹ̀ máa sọ lórí ìfẹ́
I will be talking about love
as one of the major ingredients
gẹ́gẹ́ bí ìkan náà àwọn èlò pàtàkì láti dé ibi tí à ń lépa yìí.
to hit your mark. First Corinthians chapter 2 verse 9.
First Corinthians 2 9.
I will speak on three level so you can drop something down so that we can use it as we live here.
Wọ́n á sọ̀rọ̀ nípa ìpele mẹ́ta kẹ́ lè kọ sílẹ̀. Ká lè lò wọ́n lẹ́yìn ìgbà tá a bá kúrò níbí báyìí.
First Corinthians chapter 2 verse 9. Ó ní ohun tí ojú kò tí ì rí, tí etí kò tí ì gbọ́ rí, tí ò tí ì wọnú ọkàn ènìyàn lọ.
It's a word that has never seen, that has never
Ohun tí Ọlọ́run ṣètò fún àwọn tó fẹ́.
God prepare for those that love him.
Àwọn ló máa ń dé mark yẹn. Àwọn tó fẹ́, àwọn ló ṣètò Ohun tí ojú kò tí ì rí rí, ohun tí etí kò tí ì gbọ́.
Those that love him. That's the
Ó ṣètò ẹ̀ fún àwọn tó fẹ́. First Corinthians 2:9.
That's First Corinthians 2:9.
Ojú ò tí ì rí rí, etí ò tí ì gbọ́ rí.
The eyes have never seen. The ears have never heard.
Ó dẹ̀ ti ṣètò ẹ̀ fún àwọn tó fẹ́.
And he has programmed it for those that love him.
Ó ti ṣètò ẹ̀ fún àwọn tó fẹ́.
He has done it for those that love him.
Mo gbàdúrà fún ọ torí pé o fẹ́ràn Ọlọ́run.
I pray for you because you love the Lord.
Tí ohùn rẹ bá borí, ohun tí Olúwa ṣètò fún ọ,
If your voice prevail, what God has programmed for you, you will go into it.
wàá wọnú ẹ̀. O gbọ́dọ̀ wàá wọnú ẹ̀.
You will go into it.
Number one, the first chapter of this subject.
Alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí,
What does it mean to love God?
Kí ni ìtumọ̀ yìí pé kéèyàn fẹ́ràn Ọlọ́run?
Number one,
Aláìkọ́kọ́,
to have a heart that is burning after God
láti ní ọkàn tó ń gbóná sí Ọlọ́run àti nǹkan tó jọmọ́ ìjọba rẹ̀.
and the affair of His kingdom. A burning heart.
Ìgbóná ọkàn.
A burning heart towards God and His kingdom.
Ìgbóná ọkàn sí Ọlọ́run àti sí nǹkan tó jọmọ́ ìjọba rẹ̀.
A burning heart.
Ìgbóná ọkàn.
In Galatians 4:18, he said, "Always zealous,
Galatians 4:18, ó ní pé máa ní ìtara,
whether in the open or secret."
bóyá ní gbangba àbí ní kọ̀rọ̀.
Romans chapter 12, verse 11.
Róòmù orí 12 ẹsẹ̀ 11.
He said, "Fervent in the spirit, serving the Lord."
Ó ní Olúwa, máa sin Ọlọ́run.
Fervent in the spirit, serving the Lord.
Kó máa ní kẹ́ sì máa sin Ọlọ́run.
So to have a heart burning for the Lord, burning for the Lord.
Láti ní ọkàn tó ń gbóná fún Ọlọ́run. Tó ń gbóná fún Ọlọ́run.
That is what make you reach the mark.
Òun ló jẹ́ kó dé ibi eré ìje yìí.
Sir, dúpẹ́ fún ẹ̀rí tí bàbá wa ń jẹ́ ní ìsìn
Arákùnrin. Thank God for the testimony of our father when he was in Wuse.
ní wọ́n sẹ́ gbogbo bí wọ́n ṣe ṣe fọ́lọ́run kólúwa tó ní kó tún lọ repeat ẹ̀ ó tún bẹ́ ṣe.
Before God asked him to go and repeat what
Sir, tó o bá ní ìgbóná ọkàn fún Ọlọ́run, má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
If you don't have a burning heart for God, don't ask him for anything.
Ọ̀pọ̀lọpọ̀ ariwo ló pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
Many in the church, they just make noise.
Ariwo pọ̀.
Many noise.
Mélòó lọ́lọ́run gbọ́ ńbẹ̀?
How many does God hear?
Ìgbóná ọkàn fún Ọlọ́run.
It's a fervent heart for God.
Ọdún 3.
3 ni mo fi wà nù mọ́ọ̀lù ẹ̀ lẹ́kọ̀ọ́ tí mo fi ń wàásù.
He was in Molue for 3 years preaching.
3 years. Full time ni o, kì í ṣe pé mo kàn ń lọ, mo wọ mọ́ọ̀lù ẹ̀, mo wá sọ̀rọ̀.
Full time.
Màá resume láàárọ̀ láago 8.
He will resume in a Molue 8 a.m. at Oshodi.
Tí má dẹ̀ ti wọnú mọ́tò láàárọ̀ aago 6 alẹ́.
And when he enter 1 in the morning until 6 p.m.
So from zone to zone.
Láti ẹ̀ka kan sí ẹ̀ka mìíràn.
You are burning for God.
Ó gbọ́dọ̀ máa gbóná fún Ọlọ́run.
What is my life for if I'm not burning for Him?
Kí ni ìtumọ̀ ayé mi tí mi bá lè máa ní ìgbóná ọkàn fún Ọlọ́run?
No, I should ask myself.
Ó yẹ kí n béèrè lọ́wọ́ ara mi.
What's my life for?
Kí ni ìtumọ̀ ayé mi?
Èmi tí mo dáyé tí mi ò mọ bó ṣe sọ mí síbẹ̀. So why will I not do what he love?
Kí ló dé tàn ṣe ni wàá ṣe nǹkan tí Ọlọ́run fẹ́?
Look at this baba na ẹ wo bí wọ́n ṣe sì rí. I'm talking of 23 years ni mo débi gbẹ̀yìn. So I've seen it.
About 23 years last time
Possibly the only time I saw him was when I came to thank him for
Bóyá lẹ́yìn ìgbà yẹn, ìgbà tán wá dúpẹ́.
This is 23 years after.
Ó ti di ọdún 23 báyìí.
Friend, is your heart burning for Jesus?
Ọ̀rẹ́, ṣé ọkàn rẹ ń gbóná fún Ọlọ́run?
Ìyẹn ni wọ́n ń pè nífẹ̀ẹ́ Ọlọ́run.
That's what is called the love of God.
Ìfẹ́ Ọlọ́run kì í ṣe èdè.
The love of God is not a language.
And you can say, "Yeah, and I love God. I love God.
Ká máa sọ lẹ́nu, mo nífẹ̀ẹ́ Ọlọ́run, mo nífẹ̀ẹ́ Ọlọ́run.
I love God." Number two, to live a life committed to keeping God's command.
Èkejì, Láti mi gbégbá ayé tí a ti fi lélẹ̀ láti máa pa òfin Ọlọ́run mọ́.
That's number two. That's the meaning of the love of God.
Èkejì nìyẹn. Èyí túmọ̀ ìfẹ́ Ọlọ́run nìyí.
To live a life committed to the keeping of God's command.
Láti gbégbá ayé tí a ti darí sí àti máa pa òfin Ọlọ́run mọ́.
First John 5:3. First John 5:3.
First John 5:3.
And John 14:21.
John 14:21.
He said, "Loveth me more than this.
Ó sì béèrè pé ṣé o fẹ́ mi ju èyí lọ?
Loveth me more than this.
Ṣé o fẹ́ mi ju èyí lọ?
Loveth me more than this."
Ṣé o fẹ́ mi ju èyí lọ?
Then John 5:30. Jesus said, He said, "I seek not my will, but the will of my Father that sent."
Àti Jésù wípé kì í ṣe ìfẹ́ tèmi ni mo ń fẹ́ o, ṣùgbọ́n ìfẹ́ bàbá mi tó rán mi.
And John 8:29.
John eight twenty nine.
He said, "I do always the thing that pleases him."
Ó sọ pé máa ṣe ohun tó ń gun bàbá mi.
So you must live a life that is committed to the keeping of God's command.
O gbọ́dọ̀ gbégbá ayé tó láti pa òfin Ọlọ́run mọ́.
That is the love of God.
Nǹkan tọ́lọ́run fẹ́ nìyí.
So kí n gbé Bíbélì dání kí n pa òfin ẹ̀ mọ́.
That I should keep the commandments.
Ìyẹn ni mo máa fi débi mark tó sọ yẹn.
That's how we get to this mark.
Without which I cannot get to that mark.
Láìsí eléyìí a ò lè débi.
It's not possible. I can't get it.
Kò lè kò ṣeé ṣe.
Number three, to love and make the kingdom lifestyle my priority.
Ìkẹta, Láti fẹ́ ká sì jẹ́ kí ìwà ìjọba ọ̀run kó jẹ́
To love. And make kingdom lifestyle my priority.
Ìwà ìjọba ọ̀run kó jẹ́ aṣíwájú náà ayé wa.
If you want to go far, you must have him first.
Tẹ́ bá fẹ́ lọ jìnnà, ẹ gbọ́dọ̀ fẹ́ lọ síwájú.
Matthew 6:33. Seek ye first the kingdom and his lifestyle.
Ẹ máa wá ìjọba Ọlọ́run àti ìwà rẹ̀.
Àti òde and his lifestyle.
Àti ìwà rẹ̀.
Is every other thing.
A ní pé gbogbo ohun yòókù.
Every other thing.
Gbogbo ohun yòókù.
The kingdom, what is the lifestyle of the kingdom?
Kí ni ìwà ìjọba Ọlọ́run?
The way they talk, the way they run their marriages,
Bí wọ́n ṣe ń sọ̀rọ̀, bí wọ́n ṣe ń ṣe inú ìgbéyàwó wọn, bí wọ́n ṣe ń ṣe okòwò wọn, bí wọ́n ṣe ń tọ́ àwọn ọmọ wọn.
the one they run business, the way they raise their children. The kingdom lifestyle.
Èyí là ń pè ní ìwà ìjọba Ọlọ́run.
I can't do my business the way the whatever all the unbelievers outside there do their own.
A lè máa ṣokòwò tiwa gẹ́gẹ́ báwọn aláìgbàgbọ́ náà ṣe ṣe tiwọn.
Lifestyle.
Ìwà.
Sir, how do my wife become the director of prosecution for Ondo State?
Arákùnrin. Báwo ni ìyàwó wọn ṣe di adájọ́ àgbà ní Wọ́n jẹ́ adarí kan ní ẹ̀ka ìdájọ́.
She was a director in the Ministry of Justice. When their new governor came in,
Nígbà tí gómìnà tuntun dé, ó wí pé
he said, "I've heard what they are doing in the Ministry of Justice, especially the director of public prosecution for Ondo State. They are
mo ti gbọ́ ọ̀kan tí wọ́n ṣe ní ẹ̀ka ìdájọ́ ní ìpínlẹ̀ Ondo.
they are collecting so many things." And
Wọ́n máa ń gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn lẹ́yìn Mi ì fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀.
He said, "I didn't like it." He said, "Let everybody in that place be removed."
Ẹ̀yà gbogbo àwọn tó wà lẹ́ka ètò ìdájọ́, ẹ lọ jókòó sílé náà.
Who now do we put there?
Ta la máa wá fi síbẹ̀?
The next director was not my wife.
Adarí tó kàn kì í ṣe ìyàwó wọn.
This person, the next person again was not my wife.
Ẹnì kejì tó wà lórí ìlà kì í ṣe ìyàwó wọn.
The third person was not my wife.
Ẹnì kẹta lórí ìlà kì í ṣe ìyàwó wọn.
It was the fourth person.
Àwọn ní ẹnì kẹrin.
And they were mentioning names.
Wọ́n sì ń dárúkọ.
And the governor said, "I don't want the most senior."
Gómìnà wa ní pé mi ì fẹ́ èèyàn tó jẹ́ ọ̀gá lórí jùlọ.
He said, "I want somebody who is truthful that can do the job."
Mo fẹ́ olóòótọ́ tó lè ṣiṣẹ́ yìí.
And somebody said, "If you want that kind of a person, go and pick Olówó Pọ̀rọ̀kú, she will do it."
Èèyàn kan wá sọ pé, tí bá dúró yẹn lẹ́wọ̀n bàbá, Ẹ mú olówó pọ̀rọ̀kú, yóò ṣe é.
My wife was in Lagos when they call her that things are changed, that they have resolved and that.
Èkó ni àwọn màmá wà tó ń pè wọ́n pé nǹkan ti yí padà nípínlẹ̀ Ondo àti fi di olórí àgbà.
So listen to me.
Ẹ gbọ́ mi.
There are lifestyle of the kingdom.
Àwọn ìwà kan tó jẹ́ ìwà ìjọba Ọlọ́run.
Ó wà níbì kan, wọn ò mọ̀ ẹ́ bí ọmọ Ọlọ́run.
You are somewhere, they don't know you at the side of God.
Ó kàn Bible rán dání.
You just carry one fake Bible.
Sá Kò sọ́la.
Arákùnrin. No tomorrow.
Ìtànjẹ gbáà ni.
It's a deceit.
Ayé ìjọba ọ̀run wà.
There is a lifestyle of the kingdom.
Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ wà.
There is the way they talk.
Wọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ níta kan rí kó máa sọ̀rọ̀ bí ọmọ àwọn ọmọ sọ̀tá.
People must not see
Bí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó má mú orí ọ̀fẹ́ dání.
And your word have no grace.
Bó ṣe máa tọ́ ọmọ ẹ.
The way you train your children.
Ọmọ ń jáde nínú ilé, ó wọ aṣọ tí gbogbo ara ẹ̀ bò filẹ̀. Ó dẹ̀ ń wò ó lọ ní kán ọ̀rí pé bí wọ́n ṣe ń ṣe láyé ní ìsinmi ayé wo ìwọ iṣẹ́ ní ayé.
With everything That's how they do it now. You are not of this world.
Ẹni ọ̀run ni wọ́n.
You are a heavenly candidate.
Ó dẹ̀ wà láyé fún ìgbà díẹ̀.
And you are here for a short Those that love God,
So àwọn tó fẹ́ràn Ọlọ́run, àwọn ní ń gbé ayé ìjọba ọ̀run.
they live the lifestyle of His kingdom.
Ẹ̀hẹ́n, ìdí tí wọ́n ń pè ní ìfẹ́ràn Ọlọ́run nìyẹn.
That's the meaning of the love of God.
Kì í ṣe slogan. Hey, I love God.
It's not a slogan.
I love God. Ó lè má sọ báyìí kó máa sunkún.
We can be saying it and be crying.
Ẹ̀mẹ́ta ni Pétérù bẹ́ẹ̀ sì pariwo fún Jésù. You know I love you.
Three times. You
He said, "If you love me."
Wọ́n wá sọ pé tó bá fẹ́ràn.
It's an act. He said, "Go and do something. Go and feed my lamb. Go and feed my sheep."
Lọ bọ́ àwọn Lọ bọ́ àwọn ọ̀dọ́ Ìgbésẹ̀.
It's not in talking. It's in acting. It's in performing.
Níbi
It's in manifesting.
Ó farahàn.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Láàárín àwọn tí ó rà lọ́dún yìí.
Among the people that
Láàárín àwọn tí Ọlọ́run yóò kẹ̀yìn sí.
Among the people that God will turn his back to.
Bó o bá ṣàmín, ó ní sí lára wọn.
If you say amen, You will not be among them.
Ó gbọ́ dáadáa, ò bá sàmín. Mo lóò ní sí lára wọn.
You will not be among them.
Jẹ́ kí ọ̀rẹ́ borí. Mo lóò ní sí lára wọn. Mo lóò ní sí lára wọn. Ó gbọ́ dáadáa. Mo lóò ní sí lára wọn.
Amen.
What are the characteristics of the love of God?
Kí ni àwọn àmúyẹ ìfẹ́ Ọlọ́run?
Number one,
Alákọ̀ọ́kọ́,
one of the characteristics of the love of God
ìkan náà àwọn àmúyẹ ìfẹ́ Ọlọ́run
is that if you have the love of God,
ní pé tó bá ní ìfẹ́ Ọlọ́run,
you will love His word.
Wàá fẹ́ràn ọ̀rọ̀ rẹ̀.
Psalm 119 verse 97 to 100. You will love the word of God.
Psalm Wàá fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run.
First Samuel chapter 13, 14, he said, "I have found David a man after my heart."
Mo ti rí Dáfídì ènìyàn bí ọkàn mi.
You will love the word of God.
Wàá fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run.
He said, "What your word have I hid in my heart that I may not sin against."
ní àyà mi kí n má bàa ṣẹ̀ sí ọ.
You will fill your heart with the word.
Wàá máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ọkàn rẹ.
Psalm 119 verse 162. In the book of Colossians 3:16, he said, "Let the word of Christ dwell in you richly."
Nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 16, jẹ́ kí ọ̀rọ̀ Kristi kó máa gbénú rẹ.
If you don't have passion for the word of God,
Tó o bá ní ìtara fún ọ̀rọ̀ Ọlọ́run, o ò lè sọ pé o fẹ́ràn Ọlọ́run.
you can't say you love God. In Luke chapter 5, he said, Jesus said, "Launch your net to the deep."
Ní Lúùkù orí 5, ó gbẹ́ sọ àwọ̀n rẹ sínú ibú.
He said, "No, there is no way we can work At the end of the day, he said, "By your word."
Ó ní pé rárá, kò lè ṣeé ṣe mọ́. Ṣùgbọ́n nípa rẹ̀ sọ pé nípa ọ̀rọ̀ rẹ.
One of the characteristics of the lifestyle of those who have the characteristic of God is that they love the word of God.
Ìkan náà àmúyẹ àwọn èèyàn tó fẹ́ràn Ọlọ́run ni pé wọ́n máa ń fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n máa ń fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
They love the word of God.
Wọ́n máa ń fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
They love the word of God.
Ẹ wo Bible study ní church lónìí ní.
Look at the Bible studies in the church today.
Of a truth, tẹ bá sọ Ọlọ́run bò mí báyìí, wọ́n máa sùn ni.
If we are ministering in some places, they will be sleeping.
Bàbá, ẹ sọ mí jàre.
That daddy say something else.
Ẹ jẹ́ kí ìyanu tètè bẹ́ẹ̀lẹ̀, ẹ tètè ṣe ìyanu káwọn
Let miracle come. Let anointing flow.
Kò dẹ̀ lè sí anointing láì sọ̀rọ̀ Ọlọ́run.
And there can be no anointing without the word of God.
So therefore, if you tell me you love God, I will see whether you really love the word of God.
Wọ́n á wá wò bóyá ẹ fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run.
Torí pé o ò lè rí Ọlọ́run náà.
Because you cannot see God.
Ọ̀dọ̀ ọ̀rọ̀ ẹ̀ ló fún wa.
He gave us his word.
John chapter 1.
Ní Jòhánù orí 1.
In the beginning was the word.
Ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ náà.
And the word became the flesh.
Ọ̀rọ̀ náà sì di ara.
Verse 14. And we behold him as the glory of the Son of God.
A sì rí gẹ́gẹ́ bí ògo ọmọ Ọlọ́run.
And he dwell with us.
Ó sì ń bá wa gbé.
So ọ̀rọ̀
The word.
You must love the word.
A gbọ́dọ̀ fẹ́ràn ọ̀rọ̀.
Number two, you must Love the house of God.
Èkejì, Ẹ gbọ́dọ̀ fẹ́ràn ilé Ọlọ́run.
Psalm 122 verse 1.
Psalm 122 verse 1.
I was glad when they said, "Let us go to the house of God."
Inú mi dùn nípa ẹ jẹ́ ká lọ sílé Olúwa.
You must love the house of God.
O gbọ́dọ̀ fẹ́ràn ilé Olúwa.
The house of the one you love is never too far.
Ilé èèyàn tí a bá fẹ́ kì í jìnnà.
You love the house of God.
Ẹ nífẹ̀ẹ́ Ilé Ọlọ́run.
Sà bíbẹ̀ yẹn ṣe jẹ́ pákó tó níbi tá a ti bẹ̀ níbẹ̀ yẹn nígbà tá a bẹ̀ ibẹ̀ mò ń sùn.
That place that was It was sleeping there.
Ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ la kó kúrò ńbẹ̀.
It was pig that were moved, that were moved away from that place.
Bàbá tí ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ wọ́n sìn ńbẹ̀. Ẹlẹ́dẹ̀.
Pigs.
Bàbá yẹn ṣàánú mi nítorí wọ́n wó ṣọ́ọ̀ṣì wa ní Démúrìn. Mo bá ń wá bí ṣọ́ọ̀ṣì káàkiri. Mo dẹ̀ sí kọ́bọ̀ lọ́wọ́ mi.
I had no money.
Wọ́n bá ní kí n wá sọ́dọ̀ bàbá yẹn, bàbá àgbà kú onídà, bàbá yẹn wà ń bí ní ó máa ń ṣe é jẹ́ kó lè bá mi wá kínní ni mo bá débẹ̀. Bàbá ń bi mí pé èlò mo ní nígbà ayé Abíọ́lá tí Abíọ́lá kú yẹn ni òtí gbogbo aláwa ń gbòòrò táwọn èèyàn lọ fi sẹ́.
When there was problem and He asked how much.
Wọ́n ní èlò mo ní, mo ní òlówó.
He said, "I don't have money."
Ah, olóòlù.
You don't have money.
Ó dẹ̀ ń wá ibi tó fẹ́ lò.
And you are looking for a place for church.
Sọ́ọ̀fẹ́ ni màá wá fún yín.
Will I give you for free?
Wọ́n ní tí n bá mú ẹ káàkiri gan, tá a bá rí ibi tí wọ́n béèrè owó.
If I even take you round and we see a place, if you ask for money,
Èmi gan tí mo fẹ́ mú ẹ jáde, mo wá fún mi lówó.
If myself that will take you, you will give me money.
Àwọn ní mi ò ní kọ́bọ̀.
And I said, "I don't have a penny."
Ó ní kí n máa lọ.
He said, "Go."
Mo ní mi ò ní lọ.
He said, I said, "I will not go."
Mo lọ́dọ̀ yín ni wọ́n ní kí n wá.
I was directed to you.
Mo bá ń sunkún.
And he was crying.
Ah, ó ní ẹ má sunkún.
He said, "Don't cry."
Mo ní tẹ́ ẹ bá ti bá mi wábì kan,
If you don't look for a place for me, the church will scatter.
church ti scatter ni. Torí wọ́n ti fọ́ church wa.
Because the church has been pulled down.
Kò dẹ̀ sẹ́ni tó lówó nù wa.
And nobody had money.
Mo ní tẹ́ ẹ bá ti bá mi wábì kan, ìjọ Ọlọ́run ti tú.
If you don't look for a place for me, the church of God will be in ruins.
Mi ò láyé mọ́.
No word.
Ẹ ṣàánú mi.
Please have mercy.
Ah, ó wá wò mí.
He now look at him.
Ah, ó ní dáná, ó ní lẹ́gbẹ̀ẹ́ lé mi ń bí.
He said, "By my house here, we do rear pigs here.
Ó ní à ń sin ẹlẹ́dẹ̀ ń bẹ̀. Ó ní tí n bá bá ẹ kó lọ Ìjẹ̀bú ńkọ́?
What if I move the pigs to Ijebu for you?
Ṣé ẹ lè wá ló bá?
Can you start your church here?"
Mo níbi ńlá ni ìjọ.
I said, "It's a great place we do.
Ẹ máa bá mi ṣe òní lẹ fẹ́ kó.
You move the pigs today."
Ó ní kí n jẹ́ kó dọ̀là.
He said, "Wait till tomorrow."
Ah, mo jó lọlé.
He danced home.
Mo jó lọlé.
He danced home.
Ilé ẹlẹ́dẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ níbí.
And he started at the pig house.
Ibẹ̀ mò ń sùn o.
He was sleeping there.
Ibẹ̀ ni. Wo ò fẹ́ lé Ọlọ́run, ò fẹ́ rí Ọlọ́run.
You don't love the word of God. You don't love the house of God.
Ò fẹ́ bẹ́ẹ̀, ò fẹ́ràn lé Ọlọ́run.
You don't love the house of God.
Dáfídì ní ó lóun ṣe ó lóun lè ó ní kọ́ńkò máa ṣàṣọ́nà ń bẹ̀ láìláì.
David said he preferred to be an usher there forever.
Àsùn síbẹ̀.
I will sleep there.
Àtúgbà ọ́fíìsì kan níwájú bẹ̀.
He got an office opposite.
Mi ò lọ́bẹ̀, mo kàn lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni màá tún wá ṣọ́ọ̀ṣì yẹn ni màá máa gbàdúrà mo máa
He will still come to sleep in the church.
Díní ẹ̀ ń gbà tí mo rí ìyàwó mi bẹ̀ náà, mo ti rí ìyàwó mi.
It was there
Ó wá láti ó parí ní University of Ife, ó wá ṣe law school.
He came to
Bó ṣe ń wọ ṣọ́ọ̀ṣì báyìí lóluwà níyàwó ẹ̀ nìyẹn. First time tó máa wọ ṣọ́ọ̀ṣì.
That's your wife. The first time He said the person I've never
Mo lẹ́yìn tí mi ò rí rí. Ó lóun ti sọ fún pé
And the Lord said, "I've told her that your husband."
Ẹ̀gbọ́n ẹ̀ ní treasurer church.
This elderly one was the treasurer of the church.
Tó gbọ́ báyìí, èpè nìkan ló kù tí ò ṣẹ́ fún mi.
When she heard, She almost cursed him.
Kí ni mo fẹ́ fún lọ́ọ̀yà jẹ́ pé ó lè ní pé ń bo mo ti fẹ́ bọ́lá ò bá mi sọ̀rọ̀ o.
God did not talk to you. How will you feel the lawyer?
Fi àbúrò sílẹ̀ o. Ó ní tí n bá ti sọ pé mo máa fẹ́ kó máa fi church lẹ̀ fún mi.
That if you want to marry my sister, I will leave the church.
Ó nìkan ló tẹ̀lé wọn ṣọ́ọ̀ṣì ń gbà.
And he was the only one that was ready to do the church.
Ó nìkan ló ní mọ́tò tó máa ń park.
He was the only one that had cars.
Ah, mo ní mo tún ti dáhùn.
He said, "Another trouble."
Ṣé màá tún wá ṣègbéyàwó dáhùn ẹyọ nìkan ṣoṣo tá a tún ní tó tún
The only male in the church.
Ó tún máa lọ mọ́ mi lọ́wọ́.
We want to go again.
Mo máa bẹ́ tì.
He happened to him.
Mo bá tún sọ fún ọmọ pé sọ sọ.
Three.
Ìkejì.
You can't say you love God
O lè sọ pé o fẹ́ràn Ọlọ́run
when you don't love the brethren.
nígbà tó o bá fẹ́ràn ará.
1 John 3:16
Johannu kìíní orí kejì ẹsẹ̀ kẹrìndínlógún.
Say he Lays his life for the brethren and we also lay our life.
Ó fi ayé rẹ̀ sílẹ̀ fáwọn ará.
In Psalm 1 verse 1, blessed is the man that walketh not in the counsel of the ungodly, but whose love is in the love of the Lord.
Ní Psalm 1 Kún ní ọkùnrin náà tí kò ní ìmọ̀ àwọn ṣùgbọ́n tí ìfẹ́ rẹ̀ wà ní ìfẹ́ Ọlọ́run.
Sir, o ò lè máa sọ fún mi pé o fẹ́ràn Ọlọ́run kó má fẹ́ràn àwọn ará.
You cannot claim to love God without loving the brethren.
Of the truth.
Lótìtọ́.
Lẹ́yìn ìyàwó àtàwọn ọmọ ẹ̀,
Apart from your wife and your children, The next people are your brethren.
àwọn ará ló kàn. Bẹ́ẹ̀ sà, àwọn ará ló kàn.
The brethren are the next.
Wọn gbọ́dọ̀ máa jìyà ní ilé Olúwa kó máa wò tó bá ní miss.
They must not be suffering in the church and you keep on looking if you have the means.
Àwọn tó tiẹ̀ kó gbà sọ́dọ̀ kó máa rán lọ school and church.
There are some people that you ought to take to yourself and be sponsoring their education in the church.
Ọmọkùnrin kan ó tẹ̀lé mi ń bí, ó ń ṣe barber, ó ń ṣe barber. Mo wá kó lọ bí mo ṣe má rí ngbà yẹn, Ìkòròdú mo kó lọ, mo ṣe jìnnà sí i bọ̀ Ìkòròdú lágric ibẹ̀ mo kó lọ.
When he got married, he went to
Wọ́n bá mi rí ilé kan síbẹ̀.
At
Ọmọ yẹn wá, ó máa ń ṣe barber in church. Mo wá ní èmi nìkan lè máa wá máa gbọ́dọ̀ mi.
And the boy was a barber in church.
Mi ò mọ àwọn parent mo máa ń bá ṣe débẹ̀, mo wá rí i tí ó bẹ̀rẹ̀ sí show pé ó lè kọ́ yàn, pé tíṣà ni.
I cannot believe it. Please come and be stay with me. When we got there, He started showing the sign of being a teacher.
So ìgbà táwọn òbí bẹ̀rẹ̀ sí dàgbà, ó bẹ̀rẹ̀ sí kọ́ wọn.
When the children were growing up, he was teaching them.
Tó mọ̀ yàn kọ́.
So you can teach.
Ó mọ̀ yàn kọ́ báyìí.
You can teach this way.
Ó ní òun lọ sí NCE.
That he has NCE.
Wọn ò ríṣẹ́ lọ sọ à ń ṣe barber.
That because he get that why he went to barber.
Mo ní òkè compound ilé tí mo rent ń gbà yẹn ó tóbi. Mo á ní, ó ṣe máa ṣe lesson bíi fún àwọn tó bá jáde ní school.
In the compound here, why be having lesson For after school lesson.
Ó bá lò máa máa ṣe.
And he started.
Mo bá ní kó bẹ̀rẹ̀.
And he asked him to start.
Ká tó pé oṣù 3, ó ti ń léèyàn bíi 30.
Before 3 months, he has had people like 30.
Ó ṣe bẹ̀rẹ̀ regular school.
Why don't you start a regular school?
Nursery and primary school.
Nursery and primary school.
Àwọn olóhùn olówó.
He said, "No money."
Mo ló kàn wà lọ́wọ́ mi.
He said, "I have some money."
Ló bá lọ ra igi.
He bought plants to make classrooms.
Ló fi kan classroom. Ó lè kan classroom bíi méje.
About seven rooms.
Bí landlord ṣe dé nìyẹn.
And the landlord came.
Ó ní mo gbọ́ pé o fẹ́ gbalé lọ́wọ́ mi.
I learned that he wants to take over this house.
Mo ní bàbá.
I said, "Daddy,
Ẹ̀yin ò kì í ṣàánú ni.
you don't show mercy.
Ẹ rí i pé ọmọ kékeré yìí la fẹ́ ṣàánú fún.
Don't you see that this young man we want to help?
Owó ni kẹ́ ẹ̀ charge mi, èló lẹ fẹ́ gbà?
Just tell me the amount we collect.
Àgbálẹ̀ yín.
We are not taking over your house.
Ó bá sọ èyí tó fẹ́ gbà, mo ní màá fún yín.
If it is amount, tell me." To And the boy started the school.
Ọmọ yẹn bá bẹ̀rẹ̀ school. Láàrin ọdún kan, ó ti ń lọ́mọ bíi 100.
Within a year, he has averaged up to 100.
Ó lọ ra ilẹ̀ tiẹ̀.
He now went to buy his own land.
Bó ṣe l'opportunity tó lọ South Africa ni.
And that was how he got the opportunity of going to South Africa.
Òun ló lọ bẹ̀rẹ̀ church fún wa ní South Africa.
He started the branch of the church in South Africa, in South Africa without sending him.
Láì rán. Mi ò dọ̀rọ̀ pásítọ̀ lé lórí.
And he was not anointed as a pastor.
Brother ni.
He's a brother.
Ó kàn lọ.
He just went to, but he has fire.
Ó nínánú. Wọ́n ní kàló la ní ní South Africa nísìnyí ní Limpopo.
The church has 1 acre of land.
Register with government of South Africa.
Tí wọ́n dẹ̀ forúkọ sílẹ̀ pẹ̀lú ìjọba South Africa.
Sir, through that boy.
Nípasẹ̀ arákùnrin yẹn.
Ìgbà tí mo lọ bẹ̀ tí mo ẹ́ ó ṣàdúró iṣẹ́ báyìí.
When he went there to visit, "You have done this great work without sending him."
Láì rán. Ran àwọn ará lọ́wọ́.
Help the brethren.
Ọmọ mi tó máa dé lọ́la.
You don't know where they will get to tomorrow.
Má jẹ́ kẹ́nìkan sunkún lẹ́gbẹ̀ẹ́ rẹ. You can't say you love God and you are not helping brethren.
Má ṣe sọ pé o fẹ́ràn Ọlọ́run kó má dẹ̀ ràn ara lọ́wọ́.
Once you see some one of them, bóyá kò lówó léèwé san, ó ń jìyà kan, ó fẹ́ ṣòwò owó yẹn.
Tó bá rí ọkọ̀ tó pay.
Do something you can do within yourself.
Ṣe nǹkan tó bá lè ṣe tí ìfẹ́ wà.
Ìfẹ́ Ọlọ́run yẹn.
That's the love of God.
Ara ìfẹ́ràn Ọlọ́run.
That's how to show that you love God.
Bí òyìn ò bá sí ń bẹ̀, Ọlọ́run ò lè gbà kó fẹ́ràn.
If that is not That cannot be that you love him.
Number four, you must love the lost.
The fourth one, òun gbọ́dọ̀ fẹ́ràn àwọn tó sọnù.
You must love those who are lost.
Àwọn tó sọnù, o gbọ́dọ̀ fẹ́ràn wọn.
Àwọn tó ti wà nínú ayé tí wọ́n tó pé kí ni ti Jésù, wàá tún fẹ́ràn àwọn torí kò fẹ́ fà wọ́n wá.
The people that say, "Who is Jesus?" You love them because you want to bring them in.
Bẹ́ẹ̀ni, John 3:16, for God so loved the world.
Nítorí pé Ọlọ́run fẹ́ràn ayé tó bẹ́ẹ̀ gẹ́.
So look at the adjective.
Tó bẹ́ẹ̀
So loved the world that he gave his only begotten son.
Tó bẹ́ẹ̀ gẹ́ tó fi fi ọmọ rẹ̀ kan ṣoṣo.
If you are the only one on earth, then he will still die for you.
Ká ní ìwọ nìkan ṣoṣo ló wà láyé ńgbà náà, Jésù á sì kúkú fún ọ náà.
So we must love the lost.
A gbọ́dọ̀ fẹ́ àwọn tó ti sọnù.
Àwọn tó sọ pé kò tí kí ni Jésù fẹ́ ṣe.
And those who said there is nothing Jesus will do.
Tá a bá sá fún a lè get wọn.
If you run away from them, we cannot get them.
O lè sá fẹ́ja nínú odò kó rẹ́ja.
You cannot run away from a fish and catch one.
Wàá lọ bá ń bẹ̀ ni.
You go and meet the fish.
Ọjọ́ kan mò ń lọ, Olúwa ní, "Go to where fishes are."
No, ọjọ́ kan wọn he was going and Ọlọ́run sọ pé ẹ lọ síbi táwọn ẹja wà.
Lọ sí lọ bá wọn bẹ̀.
Go and meet them there.
Ọ̀chẹ́ lọ bá wọn, mo bá lọ ń bá wọn.
Yeah, you normally go to you go to meet them in parks and garages.
Lọ bá wọn gáràjì, máa lọ bá wọn ní gbogbo ibi tó You don't wait for the lost to come and meet you.
O ní máa dúró de àwọn tó ti sọnù láti wá bá wọn.
You go meet them.
Ìwọ ni á lọ bá wọn.
Ẹ̀yin lọ́yà, ẹ̀yin engineer ní shop lọ́fíìsì yín, go and meet them.
The lawyers, the engineers in your office, lọ bá wọn sọ.
Daddy Adébóyè became a lecturer University of Lagos ló dẹ̀ ó gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ fellowship pẹ̀lú wọn, driver,
Pastor Adeboye started with his workers.
typist. He started in his office.
Àwọn awakọ̀, àwọn tó ń bá wọn tẹ̀lé.
Ìgbà tó yá ni ọ̀gá wọn Chike Obi, Professor Chike Obi, ó ní, "Yet your own is too much.
Then Professor Chike Obi.
I heard that everybody is now, they are not working again, they are only following you. Don't do this thing again except after the closing hour."
Rí pé
Ẹni tó ṣe gbàgbọ́ wáwó ló ń jẹ òṣìṣẹ́ oníṣọ́ọ̀bù, wọn mọ̀ pé ṣọ́ọ̀bù ọmọ náà nílé.
They don't know that it's a shop of a child of God.
Oní school, wọn mọ̀ pé school ọmọ náà wà á sọ́dà bẹ́ẹ̀ ni. It's not that because Caleb is so close to me, go to Caleb ó ti sọ bẹ̀yẹn di ṣọ́ọ̀ṣì.
Kì í ṣe pé torí pé Caleb He has turned that school to church.
Mi ò lè sọ iye ìgbà tó pè mí fún deliverance for parent, deliverance children. Ẹ mo pè, mo ní o tí ì lọ sọ fáwọn ọlọ́pàá pé kán wá arrest ẹ.
Why have you not gone to police to tell them to arrest you?
Kó lọ bá police pé kó lọ sọ ní police yẹn pé kán wá arrest ẹ pé ó ṣe tó yẹ kó ṣe.
You ought to have- And then
Ló máa kọjá lọ.
All these things you are seeing
Ohun tó ṣe fọ́lọ̀ ni ò lè kọjá.
It is what you have done for God that will not go by.
Record ẹ̀ wà.
There is a record written for you.
Wọ́n bẹ̀ wọ́n bẹ̀ kọ́ Mo sọ fáwọn ọmọ mi, mo ní bóyá èyí tí mo ṣe ń nu mọ́ọ̀lù ẹ̀fọ́ ọdún 3 lọ́lọ́run fi ṣàánú mi. Ṣé mo
Maybe you receive mercy through the one he did inside Molo for 3 years.
Bàbá Adébóyè ṣe kìnní ní Babish Lẹ́kì 98 àbí 98.
Pastor Adeboye did lunch hour fellowship. Lẹ́kì
Mo kò sásọ tí mo gbé wọnú mọ́ọ̀lù tí mo ń pariwo Lẹ́kì 98, ẹ̀jẹ̀ á máa lọ bẹ̀, ẹ̀jẹ̀ ká lọ gbàdúrà.
He was That people should go to Lekki to
I never sir kò má sí tó ṣe tó gbé, kò sí, kò sí. That is why that you are in a church and you are not having impact, you are in minus.
Ìdí nìyí ń pè wà nínú ìjọ tó o sì ní ipa, Àyọkúrò ló jẹ́.
Ẹni tó so àwọn usher ló kẹ́ ẹ̀.
The usher numbered you.
Ọ̀run ò kà ẹ̀.
Heaven did not number you.
Oní nọ́mbà pẹ̀lú usher.
You have a number with the ushers.
207 came to church today.
Ipe èèyàn 207 ló wá sí ilé ìjọsìn lónìí.
But heaven does not have your number.
Ṣùgbọ́n ní ọ̀run wọn ò ní nọ́mbà rẹ, wọn ò ní iye rẹ ń bẹ̀.
And many souls are coming through you per day, Per week.
Ọ̀pọ̀lọpọ̀ ọkàn náà sì ń gba ipasẹ̀ kọjá lójúmọ́ kan, lọ́sẹ̀, lóṣù, lọ́dún.
Per month. per year. So you see that?
Ṣe rí bẹ́ẹ̀?
That is what they call love of God.
Èyí náà pè ní ìfẹ́ Ọlọ́run.
It's not a slogan.
Kì í ṣe nǹkan tá a kàn ń sọ lẹ́nu.
It's not what I just say.
Kì í ṣe nǹkan tá à ń fẹnu sọ lásán.
Tell me you love God and show me proof.
Ẹ sọ fún mi pé ẹ fẹ́ràn Ọlọ́run, kẹ́ sì fi àmì hàn mí.
Number five, if you love God, it will show
Ìkarùn-ún, tó bá fẹ́ràn Ọlọ́run, yóò hàn
in your giving.
nínú fífi fúnni.
In your giving.
Nínú fífi fúnni.
Second Corinthians chapter 8 verse 8.
Kọ́ríńtì kejì orí 8 ẹsẹ̀ 8.
In First Chronicle 29:3,
Króníkà kínní 29:3.
He said, "Because of my affection for the house of God,
Nítorí pé nítorí ìfẹ́ mi fún Ọlọ́run,
I
Mo ṣe lè.
I did this.
Mo ṣe lè.
I did this.
Mo ṣe lè.
I did this.
Mo ṣe lè.
Lastly, why the love of God?
Ní àkótán, Kí ni ìdí tá a ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run?
Why is it vital to get to our mark?
Kí ni ó ṣe jẹ́ pàtàkì láti débi eré ìje yìí?
It is key to our fulfillment.
Alákọ̀ọ́kọ́, Ó jẹ́ kọ́kọ́rọ́ sí àṣeyọrí wa.
It's our key for fulfillment and fulfilling all God's commandments.
Ó jẹ́ kọ́kọ́rọ́ fún àṣeyọrí àtàṣepé ìdarí Ọlọ́run.
It's the key to our fulfillment and fulfilling all God's commandments.
Kọ́kọ́rọ́ fún ìmúṣẹ wa àti láti wá pé nǹkan tí Ọlọ́run ti pàṣẹ fún wa.
It is the key.
Kọ́kọ́rọ́ ẹ̀ ni.
Romans chapter 13 verse 10.
Roman 13:10.
The Bible says it is the fulfilling of the all law.
Pé àmúṣẹ gbogbo òfin.
The love of God is the fulfilling of all law.
Ìfẹ́ Ọlọ́run ni àmúṣẹ gbogbo òfin.
Number two,
Ìkejì,
it fills us with divine nature.
Ó ń kún wa pẹ̀lú ìwà àti ọ̀run.
When you love, it fills us with the divine nature.
Nígbà tá a bá nífẹ̀ẹ́, kún wa pẹ̀lú ìwà àti ọ̀run.
First John 5:14 to 16.
First John 5:14.
Say God is love.
Wọ́n ní pé ìfẹ́ ni Ọlọ́run.
And he that loves is like God.
Àti ẹni tó bá sì nífẹ̀ẹ́ ó dàbí Ọlọ́run.
Love is God. God is love.
Ìfẹ́ ni Ọlọ́run, Ọlọ́run ni ìfẹ́.
So he give you divine nature. Ephesians chapter 3 verse 17 to 20.
Ephesians 3 17 to 20.
17 to 20. Be rooted and grounded in love. Be rooted and grounded in love.
Ibi ká wà nínú ìfẹ́, ká fẹsẹ̀ wa múlẹ̀ nínú ìfẹ́.
He said, when that happens, you manifest like God.
Pé tí eléyìí bá ṣẹlẹ̀, á wà ṣàfihàn wa bí Ọlọ́run.
You have nature of God.
Á ní ìwà Ọlọ́run.
Ẹ wo Paul, ìfẹ́ yẹn pọ̀.
Look at Paul, the love Say, what will separate me from the love of God?
Ó ní kí ló máa yà mí kúrò ní ìfẹ́ Ó ní kò sí.
He said nothing.
Ìyàn ni.
He said famine.
Ebi ni.
He said hunger.
Mo ní púpọ̀ ni.
He said Mo ní or I don't have.
Mi ò ní ni. Ṣé bẹ́ẹ̀ rí church lónìí, ẹ gbàdúrà fún yàn títí Ọlọ́run dẹ̀ gbé dìde, kò dẹ̀ ní church mọ́. A máa gbé mọ́tò káàkiri.
You pray in the church for God to someone person.
A máa ẹ máa rí Ah, God bless you, we see People are not coming to church because they want to be like God, they want to make heaven.
We don't see you, say God bless you, Amari.
They are coming because they lost something that they came to pick, and they are thieves and robbers.
Àwọn èèyàn máa wá sílé Ọlọ́run lónìí nítorí pé wọ́n wá àkọ́kọ́ tí wọ́n fẹ́ mú, olè ní ọlọ́ṣà ni wọ́n.
Christ didn't die to give us access. Christ died to give us access.
Kristi kú láti fún wa lóhun ìní.
It is access that Jesus died for, not assets.
Ó fún wa- Ó kú fún wa ká ba lè ní ọ̀nà, kì í ṣe pé ká ba lè lóhun ìní.
Mi ò mọ iye mọ́tò tí wọ́n ti fún mi. Ìṣe ó bá fún mi mọ́tò lónìí nísìnyí, arakún lásọ gbági ni.
If you bottle that, you are just added to the one he has.
Sir, it's not in those matters.
Kì í ṣe nínú nǹkan tí a rà.
It is in the divinity. I want to see him on the last day.
A fẹ́ rí ní ìkẹyìn ọjọ́.
He will touch me.
Yóò fọwọ́ kàn.
Say, my son, you try.
Yóò sọ pé ọmọ mi, ó gbìyànjú.
That's what I'm looking for.
Nǹkan tí mo wá leléyìí.
No. No. Olúwa má jẹ́ kú, má jẹ́ kú. Má kú òní.
Lord, don't let me die, don't let me die. When will you not die?
Ẹ kú ẹ̀kọ́.
You will die.
Wọ́n tún sọ ẹnìkan ní má kò ní kú mọ́.
Somebody was named Kokuma.
Wọ́n tún pè kan ní ikú má pa yìí.
Another one, Ikú má pa yìí.
Oníkú kọ́kọ́ mú lọ.
He was the first person to die.
Ìwọ kọ́.
Death, ikú máa wà.
No, I'm not afraid. Who is afraid of death nonsense? Which death? Death is stupid.
Ta ló bẹ̀rù ikú?
Death, my foot.
Ikú lórí burúkú.
Death is the least thing.
Ikú jẹ́ nǹkan tó kéré jù.
Death.
Ikú.
No. Ah. That's the least thing. We don't think of those stupid things.
Ohun tó kéré jù ni a kì í ronú para àwọn nǹkan Bá ti sọnù sínú Olúwa, ikú ò ní wá ọ.
When you are lost in God, death don't look for you. You are looking for death.
Ìwọ ni ó máa wá ikú.
O fẹ́ pakú, o fẹ́ wọ́n ó ń tayò pẹ̀lú kú. Ó ní ṣé kí n máa lọ ní àbí kí n dúró?
You are playing game with death.
Ó ní I stay more.
Paul was playing game with death.
Or if I go it's gain, but I want to stay more to still do God's work.
Mo sì fẹ́ dúró kí n sì lè ṣiṣẹ́ díẹ̀ sí.
Ìwọ sóun bẹ̀rù ikú, ọlọ́mọdé.
You are afraid of death.
Ìwọ tó bá sọ pé òfẹ́ kú gan ni kú wá.
If you say you don't want to die, death is looking for you.
Ẹni tí bẹ́ẹ̀ wọ́n tó ń sá fún kú. Ó ní nígbà tó máa lé sí kòtò kan lẹ́yìn.
You know that when you fall into behind you, when you are running away.
Ẹni tí ń sá káàkiri. Kí ló jẹ́ ní tí ò bá jẹ́ gbé oníkú gbé ni?
If you don't by the sword,
You are in what God wants you to do. Wo ohun tí ìbálẹ̀ lè bá ń rí lò só lè bàjẹ́ ni.
Whatever house of uses cannot get spoiled.
Àwo tí wọ́n fi serve Daddy, wọn kì í gbé fọ́mọ kó lọ fọ̀.
The plate that you used to serve the father, you don't give to the child.
A responsible woman will not give that plate to a child.
To go and wash.
Ó ló máa lọ fọ nǹkan á tún lọ tọ́jú.
She go and wash it by herself and go and keep it.
If God is using you as a vessel, He take care of you.
Tí Ọlọ́run bá ń lò ẹ́ gẹ́gẹ́ bí ohun èlò, yóò máa tọ́jú ẹ.
4 years ago ló ti yẹ kí n kú.
Ọdún 4 sẹ́yìn ló ti yẹ kán kú.
Written all over, wọ́n ti sọ káàkiri.
They have saw
Wọ́n ní lágbájá ti kú o. Mo èmi gan ti rí, gbogbo èèyàn ti rí.
They were saying Everybody has seen it.
Wife mi rí, mo rí, gbogbo àwọn tó yí mi ká lórí.
If everybody saw it that
Sáà wọ́n pè mí, mo wà ní national headquarter ìdí mi tó mẹ́ta láti preach.
it was at the beginning To Wọ́n dẹ̀ And they held on to the microphone.
I was dying. Mo tún di microphone. I was preaching.
Wọ́n dẹ̀ wàásù.
At the point I was rolling on the ground.
Lé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yílẹ̀.
God, if you still need me here, let this cup roll away.
Olúwa, tó bá ṣe fẹ́ lò mí níyì, jẹ́ kí aago yìí kọjá mi.
And that was the end of the story.
Òpin gbogbo ìtàn náà sì nìyẹn.
Gbogbo doctor tí wọ́n gbé mi lọ bá.
All the doctor he was taken to ní gbogbo ọ̀nà.
Anywhere all over. Ọmọ mi kan, 6 million lọ sọ sí Lagoon Hospital. Àwọn kan mobile hospital.
Lagoon Hospital.
Àwọn kan tí mi kà kan gbé mi jáde kúrò nílùú.
Some were planning to fly abroad.
Ọbẹ̀ tún láti àti kan gbé mi lọ sí Dubai kí n lọ. Àdúrà tí àwọn hospital ló ń gbé mi lọ.
Not knowing that I was taken to hospital.
Ó fún mi lówó yóò sọ pé mo fẹ́ fowó ṣọ̀fọ̀.
Instead of you to give me this money,
Ló fẹ́ kàn check lára mi.
what are you saying they check?
They took me all through the mic. Kò sí ní tó sọ ọkùnrin, kò sí ní tó máa ń ṣe mí.
There's nothing wrong with him, nothing can wrong with him.
24/7 on the road, nothing.
Ojoojúmọ́ ní gbogbo wákàtí orí ìrìnnà máa wà.
Gbogbo tí wọ́n ń sùn yẹn, mo wà ń ṣòro one place to another twenty four seven Every day meeting.
This one you are sleeping, àwọn wà ní ìṣòro.
Mi ò lọ́jọ́ kan tí mo ní kò sí free day.
No free day.
24/7.
Ní gbogbo ọjọ́.
No free day.
Kò sí ọjọ́ kan tó jẹ́ sinmi.
And that's how I will do it till I see him in glory.
Báwo máa ṣe?
By the grace of God, this is my 33 years as a full-time pastor.
Ọdún 33
God born again 37 years. I will do it this way till I see him in glory. I don't He has not done anything for me.
Wọ́n ti máa ṣe lè tí wọ́n fi gbogbo.
He loved me.
Kò tí ì ṣe ohunkóhun fún mi, ó fẹ́ràn mi.
And I will be doing everything to prove that love.
Wọ́n á sì máa ṣe ohun gbogbo láti ṣe ìfẹ́ yìí hàn.
I will be proving him on daily basis to tell him I love you, Jesus.
Wọ́n á máa ṣe ní gbogbo ọjọ́ láti sọ pé Olúwa, mo nífẹ̀ẹ́ rẹ.
For loving a sinner like me.
Pé o fẹ́ràn ẹlẹ́ṣẹ̀ bí èmi.
Ah, mo gbàdúrà fún ọ.
I pray for you.
Lẹ́yìn ìpàdé òní, ibi tuntun tí wọ́n dé nù lé yín,
After today's meeting, in a new place where nobody has ever got to your family, You are the first person to get there.
ìwọ ló máa kọ́kọ́ kẹsẹ̀ sí. So the love of God fill you with the nature of God.
Ìfẹ́ Ọlọ́run máa ń fi ìwà Ọlọ́run kúnnú wa.
Number three, it causes all things to work for you.
Kẹta, ó máa ń jẹ́ kí ohun gbogbo kó ṣiṣẹ́ pọ̀ fún wa.
Romans 28. All things will work for you.
Gbogbo ohun yóò ṣiṣẹ́ pọ̀ fún ọ tẹ́ bá fẹ́ràn.
You love God. All things work together for good for those that love God.
Gbogbo ohun yóò ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ràn Ọlọ́run.
Those who are called according to his purpose.
Gbogbo àwọn tá a pè gẹ́gẹ́ bí
Ohun gbogbo á máa ṣiṣẹ́ fún ẹni rere.
Everything will work for your good.
Then lastly, how to develop the love for God.
Ní àkótán, báwo ṣe lè ní ìfẹ́ Ọlọ́run?
Number one,
Aláìkọ́kọ́,
make a choice to love God.
ṣe ní ìpinnu pé o fẹ́ fẹ́ràn Ọlọ́run.
Loving God is a choice.
Nǹkan tó máa yan ni pé o fẹ́ fẹ́ràn Ọlọ́run.
Joshua says, Joshua,
Joshua,
ẹ̀yin lè má fẹ́. Ó sọ bẹ́ẹ̀.
Say I Ẹ̀yin lè má fẹ́ lọ.
You might not love him. He said, for me and my household, à níbí lọ.
Pípé mi o àti ìdílé mi, we have nowhere to go.
Bẹ́ẹ̀ni, it's a choice.
Nǹkan tá à ń yan ni.
You can't serve two masters.
O ò lè sin ọ̀gá méjì.
No, you face one.
Wàá dojúkọ.
Mo ti kú ọ̀nà ayé, mi ò sínú ayé mọ́.
I've left the world, I'm not getting the world.
Ẹ lè rí mímí jáde kan mọ́ ṣe bá ṣe kìnìún kan wọ́n ṣe pàtí kan kí wọ́n fẹ́rẹ̀ ṣe wọ́n ṣe kìnìún kan.
You cannot see me in a nonsense place where they are doing No.
Only in Jesus, only in the work of God.
Iṣẹ́ Ọlọ́run nìkan.
That's the only thing.
Ìkọ̀kan yẹn náà ni.
Anywhere in the world.
Ní gbogbo ayé.
Ó ti di dandan. So it's a choice.
Nǹkan tá a yan ni.
Wàá yan ni pé mo fẹ́ fẹ́ Ọlọ́run.
That I want to love God.
Number two, you must ask for the baptism of the love of God.
Ìkejì rẹ̀. Wàá béèrè fún ìbáptísí ìfẹ́ Ọlọ́run.
Ẹ Olúwa, ṣe ìrìbọmi ìfẹ́ rẹ fún mi.
Lord, baptize me with your love.
Bẹ́ẹ̀ni, Second Timothy 1:7.
Timothy kejì 1:7.
You pray for Olúwa, ṣe ìrìbọmi ìfẹ́ Ọlọ́run fún mi.
Baptize me with your love, O God.
You have to be desperately desire the baptism.
Wàá máa fẹ́ ìrìbọmi
Isaiah 4 verse 3. He said the Lord will pour water on a thirsty ground. You be thirsty for it.
Olúwa yóò da omi sí ilẹ̀ gbígbẹ, òǹgbẹ rẹ̀ yóò máa gbẹ ọ́.
Wọ́n máa pòǹgbẹ, Olúwa jẹ́ ìfẹ́.
Of the love of God. Lord, Olúwa, let me love you. You turn to prayer.
Number three,
Ìkẹta,
you must enter into covenant to seek and serve the Lord.
O gbọ́dọ̀ wọnú májẹ̀mú láti wá àti láti sin Ọlọ́run.
You enter into covenant.
O gbọ́dọ̀ wọnú májẹ̀mú.
You enter into covenant.
O gbọ́dọ̀ wọnú májẹ̀mú.
Second Chronicle
Króníkà kejì
chapter 15, verse 12 to 15.
Orí 15, ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 15.
He said they enter into covenant to serve God.
Ó ní pé ó wọnú májẹ̀mú láti sin Ọlọ́run.
They enter into covenant.
Wọ́n wọnú májẹ̀mú.
Àti májẹ̀mú tún ní sísìn Ọlọ́run.
You see, not that even serving God is a covenant.
I saw that the Adeboye 30 years ago.
Wọ́n rí àwọn bàbá Adébóyè ní nǹkan bí 30 ọdún sẹ́yìn.
Mo lọ bá wọn lọ́fíìsì, ẹnìkan link mi wọn, mo wá lọ bá wọn lọ́fíìsì.
He went to meet him in the office and he prayed for him.
Wọ́n pray fún mi. Wọ́n ti pray fún mi tán.
As he finished the prayer, the prayer did not last more than 3 minutes.
Gbogbo àdúrà yẹn ò ju ìṣẹ́jú 3 lọ. I left.
Wọ́n wá kúrò ńbẹ̀.
Mo sì jáde kúrò lọ́fíìsì wọn.
As he left his office, he heard the word of the Lord.
Mo gbọ́ ohùn Olúwa. Ó ní purity is power.
Ipe ìwà mímọ́ ní agbára.
Mi ò tí ì gbọ́ rí. Mo wá dúró, mò ń wo ta ló bá mi sọ̀rọ̀.
Wọ́n iná tán ran who to spoke to him.
I was shaking.
Wọ́n mì, wọ́n gbọ̀n.
Purity is power.
Ìwà mímọ́ ní agbára.
I said, "Lord, I am ready." That's the only thing I ask myself.
Wọ́n á sọ pé Olúwa mo ṣetán.
Lord, I am ready.
Olúwa, mo ṣetán.
Lord, I am ready.
Olúwa, mo ṣetán.
Lord, I am ready.
Olúwa, mo ṣetán.
That was the day.
Ìjì èyí ni ọjọ́ náà.
Encounter with God.
Ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
And I started since that time.
Wọ́n sì bẹ̀rẹ̀ láti gbà náà.
Sir, the same national headquarters tí bàbá ti gbàdúrà fún mi nínú yàrá kan nísìn, I preach there almost every time.
Ibi tí where Baba pray for him that time, he preaches there.
At national headquarters, you see, ah, bàbá olóko ọ̀kúnbọ̀ ẹ̀wọ̀n yẹn àgádà. You see, listen to me.
Ẹ gbọ́.
Ohun tó bí gbogbo ohun tó máa dà láyé ní ìfẹ́ Ọlọ́run.
What give birth to everything that will become in this world is the love of God.
Enter into a covenant to seek him.
Ẹ wọnú májẹ̀mú láti wá.
Seek him.
Ẹ wá.
Má wá owó.
Don't seek money.
Má wá ilé ní Banana Island.
Don't seek for house at Banana Island.
Má wá ipò.
Don't seek for position.
Wá.
Seek him.
And they enter into a covenant to seek the Lord.
Wọ́n sì wọnú májẹ̀mú láti wá Olúwa.
Can somebody read that place for me?
Ṣé ẹ̀kan lè kà fún wa?
Second Chronicle 15 verse 12.
Króníkà kejì.
Verse 13, 14, 15. I'm running up there. Thank you, Jesus. Is anybody there? Read from anywhere. Oh, your voice look like a net. Yes.
That whosoever will not seek the Lord God of Israel.
Wọ́n sì tún wọnú ẹ́.
That whosoever will not seek the Lord.
No, ẹ jẹ́ ká màmá yẹn ló gbà. Yes. Wọ́n dá májẹ̀mú láti wá Olúwa. Àwọn bàbá wọn, tinútinú wọn àti tọkàntọkàn wọn. Yes. Pé
Ẹnikẹ́ni tí kò bá wá Olúwa Ọlọ́run pípa ni a ó Láti kékeré dé ẹni ńlá àti ọkùnrin àti obìnrin.
ẹ yẹ a máa pàdánù ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fi ohùn rara búra fún Olúwa
Wọ́n fi òrèrè búra fún Olúwa àti ariwo ìpè Ẹ̀fẹ̀rẹ̀.
àti pẹ̀lú ariwo pẹ̀lú ìpè àti pẹ̀lú fèrè. Gbogbo Júdà sì yọ̀
Wọ́n yọ̀ sí ìbúra náà.
Nítorí wọ́n fi tinútinú wọn búra.
Oh.
Gbogbo ìfẹ́ inú wọn wá.
Ẹ ẹ Wọ́n rí ó wá fún wọn ní ìsinmi yíká.
Wọ́n sì rí Olúwa sì fún wọn ní ìsinmi.
And they give them roundabout.
Ó wá ìsinmi, ìsinmi ọkàn ṣoṣo. Oníbola kò lè gbé láyé.
Where can we not live in this world?
Lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀.
On the mountain or on the valley.
Kò séwu, Jésù wà níbẹ̀.
No fear, Jesus is there.
Bàbá yìí give me, ó bá mi ń jọ kan nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi ni mo ti mọ bàbá yìí. Ó bá mi ń bẹ̀ jọ kan, ó là ń gbàdúrà. Mo forí la ògiri, ẹ̀jẹ̀ ń dà lára mi, ó ní gbogbo ara mi di funfun ẹ̀jẹ̀, ó lóun kàn dé lórí mi nínú àgbàrá ẹ̀jẹ̀ pé kí lẹ adé ń bàbá lọ, kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ̀rọ̀ wa lẹ̀.
Nobody must leave each other.
Blood cover me, I never pray.
Ẹ̀jẹ̀ bò wọ́n síbẹ̀, wọ́n sì ń gbàdúrà lọ.
A lọ gbàdúrà lókun, a gbé àgọ́ sílẹ̀ báyìí ń gbàdúrà, Olúwa náwó agbára.
I was praying by the sea.
Òkun dé, ó ru aago lọ, àmọ́ pé aago ti lọ àti bẹ́ẹ̀ gbogbo ó ti rú lọ.
And the sea came and carried the bell and the Bible away.
Òun ṣe ayọ̀ kò lè dùn mọ́ mi bí ìwọ kò bá sínú rẹ̀.
Joy
Ìbànújẹ́ kò lè ṣe nǹkan fún mi bí fẹ́ rẹ bá wà.
If you are not there, if your love stay.
Sá oyin kan ló sọnù láyé wa.
One thing is missing in our life.
Ìfẹ́ Ọlọ́run.
The love of God.
Wọ́n ntíjọ́ wá kí ìfẹ́ nǹkan, ìfẹ́ nǹkan.
The love of something.
Ìfẹ́ nǹkan.
The love of something.
Ìfẹ́ nǹkan la máa ń wá kiri.
The love of something. That's what you are looking for.
Ìfẹ́ nǹkan.
The love of something.
Mọ́tò tí mò ń lò yẹn ò dáa tó.
That car I'm using is not good enough.
Aṣọ tí mò ń wọ̀ wá church yẹn ti gbó.
That clothes I wear to church is old.
Òwò mi kò fẹ́jú.
My business is not expanded.
Ilé tí mò ń gbé yẹn, ó yẹ kémi náà ti bọ́ sílé òkè lọ́hùn.
I ought to have moved to a better mansion.
A tún compare ara wa máwọn aláìgbàgbọ́.
And we even compare ourselves with unbelievers.
Àlẹ́ olágbájá.
Look at so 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 so.
Ọmọ ọdún mélòó ni?
How old is he?
Wọ́n ló ń sílé 10 story.
That is warming his
Èmi mo jùlọ níwọ̀n mẹ́jọ.
Myself, I am older than you in eight folds.
Èrò ọkàn ẹ ti gbọgbẹ́.
Your thoughts has been injured.
Ìfẹ́ ọ̀run ti jáde lára rẹ.
The love of heaven has been lost.
Ká nífẹ̀ẹ́ ìgbàanì wà, ṣé a máa sọ pé àwọn owó kan tá a fẹ́ fi kọ́lé kan?
If we still have the love of God, we will be looking for money to do this.
Wọ́n ní wọ́n ta gbogbo ohun tí wọ́n ní.
That everything they had in our midst.
Láàrin wa you will Ìnàmí ẹni tó lè kọ́lé ilé wa á máa wọ̀ ni.
We have some people that can build this mansion, but they just be looking at us.
Ah, ṣọ́ọ̀ṣì àwọn kan pé à ń ṣe díẹ̀ náà ni o.
That we are just managing.
Ṣe díẹ̀ díẹ̀ náà ni.
We are just managing.
Sà, mo fẹ́ kó o pe ìfẹ́ Ọlọ́run padà sọ́kàn rẹ̀.
I want you to bring back the love of God to your heart.
Tí n bá dọ̀run tí n bá rí ọ,
If I get to heaven and I don't see you,
á dùn mí púpọ̀.
I will be greatly pained.
Pásítọ̀ kan lọ wàásù aláìgbàgbọ́.
A pastor went to preach for an unbeliever.
Ó ní má wàásù fáwa.
He said, "Don't preach to us.
Ó ní ìwọ ni kó wàásù fún rẹ̀.
You better preach for yourself.
Àwa ń lọ ọ̀run àpáàdì.
We are going to hell.
A kàn gbọ́dọ̀ bẹ́ẹ̀ ń bẹ̀ ni.
We only that we must not see you there.
Bàbá mú ẹ, kéṣù tó he ẹ, wà á ti rí wọ̀n ẹ́.
If we see you before Satan gets you, You will say when You better not go.
Ìwọ ni kó má lọ o. Kó tètè múra ibi tó lóun lọ yẹn.
That place you say you are going, you better get prepared very Don't convince us.
Wọ́n convince àwa. Ọmọjà rí ọ́nbi táwa wà.
But don't let us see you where we are.
A máa dí pẹ̀lú
We will deal with you ruthlessly.
Aláìgbàgbọ́ ò lọ.
Unbeliever is not going.
Àwọn kan ti Wọ́n tó wá lòun lọ ọ̀run.
They are prepared for hell. You that say you are going to And you because of that come to church.
Tó torí ẹ̀ wọ ṣọ́ọ̀ṣì. Tó torí ẹ̀ di worker.
That you become a worker.
Ṣé ayé ẹ̀ worth àti lọ?
Does your life worth making it to heaven?
Àti tó bá ṣubú ń bì.
Ìdá ìbéèrè nìyẹn, if you fall here, will you get to heaven?
Ṣé wàá dọ́run? O gbé Bíbélì kó má délé, ṣé wàá dọ́run?
If you carry Bible, you don't get to heaven.
Bí mo ṣe ń preach, tí n bá ṣubú ń bì, ṣé máa dọ́run?
As he's preaching now, if he falls, he will get to heaven.
It's a question of preparation.
A gbọ́dọ̀ múra.
Anything can happen anytime.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀ nígbà Ìdí nìyí.
That is why ẹnìkan bá ṣẹ̀ kò gbọ́dọ̀ dọ́là.
If someone offends you, you must not wait till tomorrow.
Ẹ gbọ́dọ̀ yanjú ẹ̀.
You must settle it.
Torí òun mọ tó lè ṣẹlẹ̀.
Because you don't know what will happen in a step you are going to take.
Ní ẹsẹ̀ ẹyọ kan tó máa. Wọn jẹ́ kí bàbá Akíndayọ̀mí tó dá Redeem sílẹ̀ wọ ọ̀run.
Papa Akindayomi that founded Redeem was debarred from help making it because Because of tract.
Torí tract lásán, tract. Òun àti bàbá George, bàbá Gospel Faith Mission.
Baba Gospel Faith Mission.
Nígbà náà, tract, àwọn church tó bá kọ tract, tract yẹn la máa máa pín káàkiri.
Then two churches that write tracts will be distributed around.
Àgbà táwọn èèbó evangelical tún bẹ̀rẹ̀ sí send tract sí wa láti Amẹ́ríkà.
And then They started sending some tracts from America.
Ṣùgbọ́n àwọn tó bá ti kọ. So Gospel Faith, bàbá George ló dá Gospel Faith sílẹ̀.
25 Gospel Faith.
Bàbá náà ti kú tipẹ́tipẹ́. Wọ́n wá kọ tract kan, tract yẹn wá dáa.
It was a good tract.
Redeem wá kó tract yẹn, wọ́n lọ fi ṣe evangelism, which is normal.
And Redeem went for with tracts of evangelism.
But wọ́n wá torí identification pé àwọn táwọn bá jèrè ńbẹ̀ kán lè mọ ibi tó yẹ kán wá, wọ́n wá fi stamp wọn sí.
So that the people that we know Where they will go, they now put the stamp.
Ìyẹn Redeem stamp sí.
The Redeem stamp.
Ní ẹnìkan wá rí ló wá lọ fi hàn bàbá George pé kán wo tract wọn kọ pé àwọn Redeem ti Wọ́n tún ti lọ fi stamp wọn sí o.
That the Redeem have taken over. Tract.
So bàbá George wá complain, ló wá bínú sí bàbá Adébóyè pé bó ṣe máa lọ tract òun tó máa lọ fi stamp tiẹ̀ Inú bá bí bàbá Akíndayọ̀mí pé ah, lórí tract, ká jèrè ọkàn fọlọ́hún.
Why you put stamp of Redeem on my tract? And Vice I said, "What?" Tract, so we so for
Bó ṣe ṣọ́ọ̀ṣì ẹ̀wọ̀n wá, bó ṣe bí ìjọba ọ̀gá ti mú ọ̀dọ́
If they come to your church, they come to my church just to take them to the kingdom of God.
That became an issue.
Over dìjà.
Wọ́n lè parí ẹ̀.
But they didn't settle it.
Tí bàbá Akíndayọ̀mí fi kú.
Till Baba Akindayomi died.
Ó dọ̀run báyìí, wọ́n jẹ́ ó wọlé.
He got to heaven, they stop him because of tract.
Torí tract. Wọ́n láàánú ni wọ́n ṣe fún un.
That you receive mercy.
Wọ́n ní kó padà.
But I should go back to go and settle it before you can come back.
Kó lọ parí ìjà yẹn. Kó tó wá wọlé. Bó ṣe jí nìyẹn.
That was when he woke up
Lónìí kan lọ bóun wá bàbá George lọ.
and he was looking for Baba George.
Wọ́n bá sọ ohun tó rí lọ́hùn.
And he was telling the story because of the traction of that day that just like not put lock the door of heaven against him.
Pé ọ̀rọ̀ tract ìjọsí tí ò jọ mọ́ nǹkan kan. Ó mà tilẹ̀kùn ọ̀run mọ́ òun. Pé kó ṣàánú kóun ti dáríjì.
That he should have mercy, he has forgiven him.
Bí wọ́n ṣe parí ẹ̀ nìyẹn.
That was how they settled it.
Ní bàbá Akíndayọ̀ tó kú tó lè wọlé.
And Baba Akindayomi died.
Tí ọ̀rọ̀ pé mi ò dáríjì ẹ̀, mo dáríjì ẹ̀ bá lè tilẹ̀kùn.
If forgive or non-forgive, you can lock the door.
Ìwọ rò pé nǹkan ńlá ni wọ́n kì í fi lọ No. Ètò kéré jù.
The smallest.
Dìde.
Stand up.
Tẹ ọwọ́ rẹ.
Your hands forward and talk to your life.
Mo bá ayé rẹ sọ̀rọ̀. Mo bá màmá yìí sọ̀rọ̀.
I talk to your mom, this mother.
Mo gbàdúrà fún bàbá Tó o bá ṣàmì.
I pray for this father. If you say amen,
Ohun tó o ṣe.
What you did, What you are doing, that is annoying God.
Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tó ń bí Ọlọ́run nínú. Tó fẹ́ tilẹ̀kùn.
I want to lock the door of against you.
Tó fẹ́ tilẹ̀kùn àyànmọ́ mọ́.
I want to lock the door of destiny against you.
Bí àmì rẹ bá borí.
If your amen can prevail, You receive mercy.
Àánú á bá ọ pàdé ní. Mi ò like àmì ẹ̀, mo lámì abọ́ àmì náà bọ̀ pàdé. Jẹ́ kó ẹ borí, mo láàánú á bá ọ pàdé. Ó sàmì, mo láàánú á bá ọ pàdé. Ohunkóhun tó wà nínú ayé mi àti ẹ.
Whatever is in your life and my life,
Máa sọ fún Ọlọ́run, Olúwa, kí ni mo ṣe tó mú ọ bínú?
Tell God, Lord, what is that thing that I'm doing that is annoying you?
Olúwa, dáríjì mi.
Lord, have forgive me.
Kí ni mo ṣe tó mú ọ bínú?
That thing that is annoying you in my life.
Ta ni mo ṣe tí mo ní mi ò ní dáríjì?
Who offended me and I said I will not forgive?
Olúwa, ṣàánú mi.
Lord, have mercy.
Gbà mí.
Have mercy.
Má jẹ́ n lọ ọ̀run àpáàdì.
Don't let me end up in hell.
Ṣàánú mi.
Have mercy.
Ẹnìkan ò sọ̀rọ̀.
Someone is
Oní kò tó àdúrà. Oní àdúrà ńlá ló fẹ́ gbà. Oníyẹn ìṣó lórí àdúrà. Olúwa, ṣàánú mi. Sọ pé Olúwa, ṣàánú mi. Olúwa, gbà mí. Olúwa, kí ni mo Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú mi. Have mercy, have mercy, have mercy, have mercy, O Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Jésù Olúwa wa. Tẹ̀wé.
Stretch forth your hands.
Jésù pé wá lọ́sàn-án lóru láginjù láyé yìí lójoojúmọ́ lágbóhùn rẹ̀ pé Kírísítẹ́nì tẹ̀lé mi. Àwọn apọ́sítélì gbà mí ní odò Gálílì ni wọ́n fi lé. Gbogbo ẹni tá a jọ pàdé lónìí.
Everyone that I have met today.
Èmi sọ pé 23 years ago ni mo débi gbẹ̀yìn.
He said the last time was 23 years ago.
Ẹ wá rí, mo tún rí bàbá, mo rí màmá.
You can see that there.
Àwọn kan náà wà tó lè mọ̀ mí
And there are some people that can know him here.
Mo gbàdúrà.
Pray.
Ẹrù ọ̀run àpáàdì lára wa.
The load of hellfire on us.
Ìwà ọ̀run àpáàdì lọ́wọ́ wa.
The manner of hellfire on us.
Bá mi ẹ bá borí ni o.
If your amen can prevail.
Ó yá kó jábọ́ kúrò lára. Ọ̀run àpáàdì tí o mọ táìtù.
The hellfire has no title.
Tí o sọ pé èmi ní pásítọ̀, èmi ń jí o.
Doesn't know you are pastor
Èmi ní mo sponsor church, èmi ní kíkàláyé kò mọ́ ẹ̀.
It's less concerned.
Èmi less concerned. Èmi lọmọ pásítọ̀, kí ló kàn wá? Mo sì rí ìwé náà tí a ṣí kalẹ̀. Ó ní orúkọ àgbà àti èwe nínú rẹ̀. Orúkọ tí a kò bá rí aṣọ sí adágún iná. Wọ́n á béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé sọ tó bí ọdẹ kí ló kàn wọ́n? Gbogbo fíìmù tẹ máa ń wo ìran yẹn kò sí tó jọ bẹ́ẹ̀. Wọ́n béèrè ó lè máa gbọ́. Ó ti sàkóyà láìláì nìyí. Ayérayé la máa bẹ́ẹ̀ sọ. We are talking about eternity. Life without end. Ọ̀rọ̀ pé ẹ jẹ́ kí n tún yàn. Ẹ jẹ́ tí ẹ bá ṣàmì ó yẹ kó jáwọ́. Kò gbọ́dọ̀ di ọ̀la kó jáwọ́. Ó ṣe bí ẹni tó kọ́ tí mò ń sọ yìí. Ó gbọ́ tí mò ń sọ yìí. Ó gbọ́ ní ká ló gbọ́. Ká ló rí bí iná ṣe ń jó mi tí ọkàn mi ń gbọ́ bẹ́ẹ̀ mo ṣe dúró. Wà á mọ̀ pé tí mo sọ yìí ó yé mi, ó yé mi. Bàbá ìṣàmì, ọ̀dọ́ ìṣàmì. Wo gbogbo ọjọ́ tó ti fi sin Ọlọ́run tó o fẹ́ já sásán ni.
Do you want it to
Ó bá ṣàmì. Ohun tó ń bẹ ní ayé mi àti tiẹ̀ tó ń bí Ọlọ́run nínú.
That's annoying.
Bí ẹ bá ṣàmì, ó jábọ́. Ó yá kó jábọ́. Ó yá kó jábọ́. Ó yá kó jábọ́. Ó yá kó jábọ́. Receive grace to love God. Receive Grace to serve God. Receive grace to do the will of God. Receive grace to walk in the counsel of God. Mo wá gbàdúrà
Pray
gbogbo àwọn ọmọ rẹ tó dúró nínú òtítọ́.
For all the
Ṣé wọ́n láwọn tẹ̀lé ọ láéláé?
They have to follow you forever.
Mo wá gbàdúrà fún yín. Látòní lọ, Olúwa yóò dúró tì ọ́.
Pray that
Ẹ dojú.
Close your eyes.
Ohun Olúwa sọ fún mi. Ó ní gbàdúrà fún àwọn kan ní.
He said you should pray for some people.
Ó ní gbàdúrà fún wọn.
That you should pray for them
Ó ní kí a lè yọ wọ́n nínú ewu tí ń bẹ níwájú.
so that they can be safe from the danger ahead.
Ó ní wọ́n ní ìkùnsínú sí ẹnìkan.
That they Standing to someone and say, The Lord said you should tell that person, this is death, this is grave.
Wọ́n sì ní kò lè padà. Ó ní wọ́n ní kí n sọ fún pé ewu rèé orí kòtò ní iwájú. Ó ní sọ fún
Tell him
pé kó gbàgbé ẹ̀.
that I should forget it.
Fún Olúwa, òun ti yanjú ẹ̀.
That he, the Lord, he has settled it.
Òun ti gbé ẹ̀rù yẹn kúrò.
He has removed the burden.
Ó ní lóòótọ́ ó ṣẹ̀, wọ́n ṣẹ̀ gan ni.
Truly, he was greatly offended, but without forgiveness, your journey over this.
Ó ní ṣùgbọ́n láìsí ìdáríjì, ó ní ìrìn àjò ẹ̀ ò lè kọjá ní abẹ́ ẹ̀kọ́ tí mò ń wò. Máa jáde bọ̀ níwájú, máa jẹ ọwọ́ mi.
If you are that person,
Mo ní ìṣẹ́jú kan fún ọ.
If you are that person, come forward.
Mo ní ìṣẹ́jú ẹyọ kan.
He has a minute for you.
Gbọ́ mi.
That's what he heard.
Ó ní bẹ́ẹ̀ ni, wọ́n ní ó ní kò lè sí ìdáríjì mọ́.
He said that you can never forgive.
Mo gbọ́ ní etí mi ni.
He heard it.
Mi ò mọ̀ rí o.
He doesn't know you.
Bàbá mi sọ fún mi.
But his father said,
Ó ní bí a bá dáríjì ọ.
if you cannot forgive, and you don't forgive that person,
Ó ní tó o sì dáríjì ẹ̀yìn àkókò lọ́kàn. Ó ní kòtò iwájú rẹ̀ yìí.
He said this pit for you, you cannot escape it.
Gbọ́ bẹ́ẹ̀.
That's what he heard.
Ẹ súnmọ́ mi.
Can you move closer?
Ọlọ́run àánú. Àwọn tó kù dà, Olúwa fi àwọn mẹ́sàn-án hàn.
The Lord said there are nine.
Bẹ́ẹ̀ ó ní kí n sọ fún kí wọ́n máa jáde. Ó ní kí n máa sọ fún Ọlọ́run, ẹ béèrè.
He said they should come forward. Ask.
Lord, give me grace
Tó bá fún mi ní oore ọ̀fẹ́ láti gbàgbé.
to forget. So I receive grace to forgive and to forget.
Mo gbàgbé ọ̀fẹ́ láti dáríjì àti láti gbàgbé.
Mo gbọ́ orí ọ̀fẹ́ náà láti dáríjì
I receive this grace to forgive and to forget.
láti gbàgbé ẹ̀. Olúwa fún mi lórí ọ̀fẹ́. Mo wà níwájú rẹ̀. Ó kó àwọn mẹ́rin tí a gbé wá síwájú mi bí ìwọ ńlá. Ó ní kòtò tí ń bẹ wájú yìí kí wọ́n lè dá. Bẹ́ẹ̀ ni alóore ti kéto, mo ti sọ tèmi o, bá a ti fi fún mi. Bẹ́ẹ̀ ni ìmọ̀ rí o, bọ̀ mo sọ, a sì ti mú ẹ̀jẹ̀ rẹ kúrò lórí mi nítorí wọ́n ní kí n sọ, mo sì sọ, máa sọ fún Ọlọ́run. Olúwa, mo rí àánú gbà lónìí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Máa sọ. God bless you. Bẹ́ẹ̀ mo gbọ́ ni o, mi ò dédé pè yàn, áńgẹ́lì tó fẹ́ iṣẹ́ yẹn ló dúró níta tó dúró tì mí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má dúró sẹ́yìn ènìyàn, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ ẹ tó wà lọ́wọ́. Bẹ́ẹ̀ ó kú àwọn méjì bí Olúwa ti bá mi sọ̀rọ̀. Nika tumuronda kashida birumba da kasata orumba kikata. Talk to your father. Wọ́n ló mọ bó ṣe wúwo tó lọ́kàn rẹ̀. Bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Bá ẹlẹ́dàá, ó mọ bó ti wúwo tó lọ́kàn rẹ̀, máa bá a sọ bó ti wúwo. Olúwa, mo dáríjì ẹni yìí láti lọ torí mo fẹ́ fo kòtò ewu tó wà níwájú mi. I forgive from my heart. Let your blood saturate my heart and let a new victory be given to me. Thank you, Jesus. Ẹ ṣé bàbá. In Jesus' name we pray. Ọlọ́run àánú, bó ti fi hàn mí ni mo ti rí iye o, mo sì sọ àwọn ọmọ rẹ rè, wọ́n sì ti jáde, àwọn mẹ́sẹ̀sán náà rè. Mo gbàdúrà o, mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run àánú, mo bẹ̀ Ọlọ́run ìpè kámbíù Israel katasa narumba katasa. Mo bẹ̀ Ọlọ́run bàbá wa Abíọ́lá, mo bẹ̀ Ọlọ́run wòlíì Ayọ̀ Babalọ́lá, mo bẹ̀ Ọlọ́run bàbá Wọlé Ọbádáre, ẹni tí ò lójú ayé tó lójú ọ̀run. Mo bẹ̀ Ọlọ́run bàbá Akíndayọ̀mí, mo bẹ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá Akíndayọ̀mí, mo bẹ̀ Ọlọ́run bàbá wa Adégbóyèga. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin èèyàn wọ̀nyí, ohunkóhun tó wà lọ́kàn mi tí ẹ sọ pé kò lè parí láéláé, tó sì ti di irúnmọlẹ̀ ńlá sí ọkàn yín, tó sì ń dí ọ̀nà ọ̀la, tó fẹ́ mú yín bọ́ sí kòtò ewu tí mò ń wẹ̀, torí pé ẹ jáde lónìí, tí ẹ sì pé Ọlọ́run, tí ẹ sì bẹ̀ Ọlọ́run. Gbogbo ìjọba yín ṣe àmì bí n bá gbọ́ àmì tó tóbi, òní la gbé ẹrù yẹn kúrò. Àyíká kánbà rẹ́ńdà lùsàfíà. Mo bèrè fún ọkàn tuntun. Mo bèrè fún ọkàn tí a.
Fẹ́ tuntun. Kòtò àbàmì yìí, ẹ lọ fọ́ kòtò náà. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Amen.
Please listen to me.
Ẹ gbọ́.
I appreciate your courage.
Wọ́n mọ rírì ìgboyà yín.
I appreciate how much love you are demonstrating to God now now.
Wọ́n mọ rírì ìfẹ́ sọlọ́run.
Please, after you leave today, it doesn't end here.
Tẹ́ bá ti kúrò báyìí lónìí, kò parí sí bíbá.
Go and call the fellow.
Ẹ pè ní náà.
If it's somebody you can meet, put a call through or SMS.
Bẹ́ẹ̀ yìí tẹ́ lè rí. Bóyá kẹ́ tẹ́ SMS.
Tell them what transpired between two of you cause pain.
Ẹ ṣàlàyé ìgbàṣẹ láàrin ẹ̀ tẹ́ Tó ṣe kó máa dùn yín.
Tell them that God met with you and that it is over.
Ìpè Ọlọ́run bá yín pàdé. Ó ti parí.
If it's somebody you can go and meet, go and meet the person.
Tó bá sì jẹ́ tẹ̀lé lọ́ba, ẹ lọ bá.